Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, nǹkan dẹ̀ ń kàn o. Ẹ jẹ́ ká ṣọ́ra fún èèyàn, àwọn abanijẹ́. Kọ́lọ́run kó ṣẹ́gun, kó ṣàánú fún wa, kó má jẹ́ ká rógun àwọn abanijẹ́. Bible sọ pé ẹni tó ń bani jẹ́, ìjọ tó bá máa dẹ́kun àti bani jẹ́, nígbà yẹn la máa ba òun náà jẹ́. Ná bá ní pé Naomi o, òun àti àbúrò kábíyèsí pé wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Kí ni ìtumọ̀ yẹn? Ni ó ń jà ràìnràìn lórí kíní. Wọ́n ní bí bọ̀bọ́ yẹn ṣe wá gbọ́ pé kí wọ́n wá gbé ìborùn fún un. Because is it a crime to like, láti like èèyàn, to love somebody, to like somebody, to admire somebody? Ta ló máa rí Naomi tó máa ní ọmọ kọ́ lélẹ̀, oníwà ìrẹ̀lẹ̀, ọlọ́kàn tútù, tí ò ń ṣe oníwàhálà? Ṣé ẹ mọ̀ wípé Mariam, oh, gbogbo ìgbà tó sọ pé Mariam, a ní Mariam báwo? Mariam tó jẹ́ pé ó ti fail. Láti ibi tó ti ń bọ̀, ó ti fail. Ṣé fi ìpọkàn kìíní, bóyá ló tiẹ̀ fọkọ rí, kò sẹ́ni tó máa gbé. Opportunity, opportunity, opportunity tó jẹ́ pé ó ti lọ́kọ kìíní. Bóyá ọkọ kìíní, bóyá kejì, Ọlọ́run ló mọ ibi tó ti ń bọ̀. Tó di pé ó dé ọ̀dọ̀ kábíyèsí ló wá ń gùn gàlégàlé. Wọ́n ló ti fọ́, àwọn èèyàn wá sọ pé íńtánẹ́ẹ̀tì wọ́n ní kì í ṣe ẹjọ́ ẹ. Bóyá ló ti ẹ̀ rí ilé ọkọ irú tí kábíyèsí, Ọọ̀ni fẹ́ rí. First class ọba for that matter. Hey, wọ́n ní òun náà ni ayọ̀pọ̀rọ̀ fi wá, tí wọ́n ń gun gbogbo wọn. Wọ́n ní ó tiẹ̀ tó ti Mariam ni. Ó ṣà ń wá ọ̀nà kọ́nà láti tarnish image Naomi. Àfi kí Ọlọ́run wa kó bá kó Naomi yọ. But Ọlọ́run tiẹ̀ ti kó yọ. So èyí tó fẹ́ wá ṣe yẹn, ó tún wá fẹ́ ṣe sí ọ̀nà tí ó tọ́. Ṣé ibi tó tún lọ ṣe sí yẹn, ṣé ọ̀nà gidi? Ẹ bá rí gbogbo nǹkan tó wá sọ wípé bọ̀bọ́ yìí ṣe fún odindi ìyàwó ọba. Òun náà ló, àbúrò ọba náà ló tó bẹ́ẹ̀. Wọ́n ló fọ́ etí ẹ̀ báyìí, ó fún ní ìgbà tí olóyè. Wọ́n ló lù rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n ní kábíyèsí ò tiẹ̀, ṣé kábíyèsí tí ẹ rí, ó ti ẹ̀ rí tí wọ́n rò ni. Wọ́n ní bọ̀bọ́ yẹn ṣe ṣégè mẹ́wàá fún, ìyẹn àbúrò kábíyèsí. Wọ́n ló lù bí fùfú ìjẹ̀dẹ̀. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ọ̀rọ̀ tó ṣe é sọ jáde ni? Àbí ọ̀rọ̀ tí àwọn èèyàn máa rí, tó máa sọ pé "àáà", tó ń gbọ́ tó ní "àáà", olórí Mariam, eléyìí ò tọ́ sí ẹ, ìwọ àgbàlagbà. Kọ́ ọmọ kékeré, ọmọ kékeré gan ò gbọdọ̀ ṣe wótòwótò. Not to talk of ìwọ àgbàlagbà. So ẹ̀yin èèyàn wa, wọ́n ní nǹkan tí ó máa ṣẹlẹ̀ wà níyẹn. Ìgbà tá tí ẹ gbọ́ pé àbúrò kábíyèsí gbá olórí Mariam létí. A ní ìkọjá àyè wo ni odindi ìyàwó ọba. Àwọn kan ní, òun náà ló tó bẹ́ẹ̀. Ìyàwó ọba náà, àbúrò ọba náà ló tó bẹ́ẹ̀. Àbúrò ọba, ọba náà ni. Ìyàwó ọba, nǹkan kan náà ni. Pé wọ́n ti rí gbogbo wọn kán tó bẹ̀rẹ̀ sí ní í ṣe gbogbo pálapàla yẹn. So nǹkan tó tiẹ̀ wá ń dùn wá ni pé tí èèyàn bá tiẹ̀ fẹ́ bá èèyàn jẹ́, kì í ṣe bí i ti irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti wọ́n jù. Ọ̀rọ̀ yẹn ò tí ì yẹ kó tiẹ̀ máa sọ síta. Ẹ rí ìbàjẹ́ yẹn, ó ti pọ̀ jù. So àwọn èèyàn wá sọ pé kí Mariam pé kó yí, tó bá mọ nǹkan tó tọ́ sí, kó pack kúrò láàfin yẹn pátápátá. Because ó fẹ́ ba nǹkan, ó ba nǹkan jẹ́. Ṣé ó ń sọ yẹn pé kí kábíyèsí kó má tiẹ̀ wo ọ̀dọ̀ Naomi mọ́? Àbí kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní tá bá lé ni tá ò bá bá ni, Ṣebí ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ̀. Kí ni gbogbo ìtumọ̀ eléyìí? Wọ́n ní kábíyèsí tiẹ̀ ti like kó máa rí nǹkan kó máa gbójú kúrò. Ṣé nǹkan tó ń sọ yẹn ṣó dáa? Àwọn wọ́n pé káwọn olórí máa ṣe mọ̀nàmọ́ná. Ìkíni wọ́n ní àwọn kan ní silence, wọ́n ní silence, the best answer for silence, àbí báwo náà ṣe ń kọ, is the best answer for a kíní kan is silence. The best answer for a fool is silence. Ṣé tó bá tí kábíyèsí pé kí ni kábíyèsí fẹ́ dá sí? Ṣé kábíyèsí ti ẹ̀rí tí wọ́n rò? Wọ́n nígbà tó kábíyèsí fún rẹ̀, wọ́n nígbà tó tiẹ̀ ti rí epo kó tó gbẹ pa sí. Wọ́n ló ti mọ̀ pé oríṣiríṣi ìwà ló máa wá sí ààfin kábíyèsí. Oríṣiríṣi èèyàn ló fẹ́ wá sí ààfin kábíyèsí. Oríṣiríṣi ẹsẹ̀, oríṣiríṣi ọgbọ́nkọ́gbọ́n ló máa kún ààfin, ló kún ààfin kábíyèsí. Àfi kábíyèsí tó bá mind ẹ̀. Pé tí kábíyèsí bá sọ pé òun fẹ́ máa wò wọ́n ló máa láti mind gbogbo nǹkan tó ń ṣe pé hypertension kan máa gbé òǹtọ̀hún ni. Nítorí ẹ ní kábíyèsí ṣe tí ẹ ṣe wá ń wò wọ́n bí drama. Wọ́n ní ìsìn tó bá tiẹ̀ gbọ́ ariwo pé wótòwótò pé kò tiẹ̀ dá sí. Ẹlẹ́nu lẹ́nu máa ro. Wọ́n ní nǹkan tí kábíyèsí ṣe ní ààfin. Hey, tí kábíyèsí bá máa wọ ààfin, ṣé mọ̀ pé kábíyèsí, ó máa wọlé bí elephant ni. Wà, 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 kò sí tó kan anybody. Gbogbo wọn máa sá eré lé ní. Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, kábíyèsí sọ wípé ẹnìkan, afẹ́ni tó bá sọ wípé ìwọ ni lágbájá o, ìwọ ni mo fẹ́ rí ní week nìkan ni. Tó bá dẹ̀ kan time tí ẹ, tó bá dẹ̀ pè ẹ́, kò pè ẹ́ náà nìyẹn. Ìyẹn ti forgo nìyẹn. Láti ìsìn wọ́n ní nǹkan tí kábíyèsí tẹ̀ ń ṣe láàfin nìyẹn. Tí ó tiẹ̀ rí tẹ anybody rò. Ẹ̀tì wọ́n á rí pé wọ́n á sọ pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, kí la tún fẹ́ ṣe o? Allegation wo la tún fẹ́ ṣe tí náà fẹ́ kọ sí Naomi o? Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká tún lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí. Wọ́n máa ní àbúrò kábíyèsí. Ó nà fẹ́lẹ́fẹ́lẹ́ bíi ti fùfú ìjẹ̀dẹ̀, kì í wá ṣe kékeré. A ní wà, gbogbo èèyàn ní that's right pé ó dàbí pé lesson number one yẹn, because kábíyèsí ò tí ì fún ní lesson. Kó didi ìyàwó ọba kó máa fọ etí ẹ̀. Ó tolerate ẹ̀ ni. Wọ́n dẹ̀ fún ní size ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ó dá kí èèyàn máa kọjá ààyè. Ó dá kí èèyàn máa ṣọ́ra ṣe. Ah, wọ́n ní tí a bá lé ní tá ò bá bá ní, ìwọ̀n la bá ní ṣọ̀tá mọ̀. Ṣé tí ẹ rí irú sẹ̀ríyà tán dá fún sí? Ẹ́? Ẹ̀sìn wo ló tó yẹn? So, ẹ̀yin èèyàn wa, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀sìn burúkú, òun ni wọ́n fún olórí Mariam tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó ló wá ṣe. Tó yẹ jẹ́ pé now, nǹkan tó yẹ Mariam, òun nìyẹn. Ẹ ṣé ẹ̀yin èèyàn bí ṣe tẹ́tí sí wa. Ẹ bá fi sí comment section àti ẹ bá like, ẹ bá